You must make up your mind
Òun ni o gbọ́dọ̀ pinnu
that this thing that they said will come to pass.
pé nǹkan yìí tọ́ ló máa wá sí ìmúṣẹ.
You must intend to build.
O gbọ́dọ̀ pinnu.
Help me emphasize it to somebody.
Ẹ jẹ́ bá mi ràn mí lọ́wọ́ láti sọ fún ènìyàn
Tell by your side, say you must intend to build.
pé o gbọ́dọ̀ pinnu láti kọ́.
I like the energy today, but we can make it better. Tell them you must intend to build.
Pé o gbọ́dọ̀ pinnu láti kọ́.
It's in your intention that you will know what you want to build.
Ó wà nínú ọkàn yẹn láti mọ ohun tó yẹ kó kọ́.
It is in your intention you will know what you want to build.
Nínú tó o fẹ́ ló fi máa mọ ohun tó o fẹ́ kọ́.
Am I building bungalow?
Ṣé ilé ta ní kékeré ni mo fẹ́ kọ́?
Am I building two-story building?
Ṣé alájà méjì ni mo fẹ́ kọ́?
So after you intend, look at that Bible verse.
Lẹ́yìn tó bá ti pinnu, tó bá kí ni tó ń tẹ̀lé èèyàn tó ń tẹ̀lé mi.
Those of us that are following. You must what? Sit down.
Kó o dẹ̀ jókòó.
You must sit down.
O gbọ́dọ̀ jókòó.
I've been reading this particular Bible verse. It was one of my brothers that made me to see it.
Ìkan mo ti ń kẹsẹ̀ Bíbélì, ìkan náà àwọn arákùnrin mi ló jẹ́ kí n rí bẹ́ẹ̀.
Sometimes you will skip the important points.
Ìgbà míì wàá fobi tó ṣe pàtàkì.
After you intend, side the bad side of intending
Èkejì nínú kíyàn pinnu
is that it will give you too much of ginger, too much of energy.
Òun yẹn ló máa fún ẹ ní okun.
Like what Daddy is saying, it will give you goal.
Ó máa fún ẹ ní ṣe.
It will give you where you are going.
Á fún ẹ níbi tó ń lọ.
But it will not be able to fuel you to where you are going.
Ṣùgbọ́n kò ní lè ràn ẹ́ lọ́wọ́ láti débi tó ń lọ.
So the sermon is simple today.
Ó ìwàásù tèmi ó rọrùn.
Intend to build.
Pinnu láti kọ́.
Then sit down.
Wá tún wá jókòó ẹlẹ́ẹ̀kejì, wá jókòó.
It is somebody that is calm enough that can build.
Èèyàn tára ẹ̀ bá balẹ̀ ló lè kọ́.
There is no rushing in building.
Kò sí pákáleke nínú kíkọ́.
How many of you know what I'm talking about?
Èèyàn mélòó ló mọ ohun tí mò ń sọ?
I learned something from this area.
Mo kọ́ nǹkan kan ládùúgbò yìí.
If you want to build, you have to observe, you have to sit down and look around.
Tó bá fẹ́ kọ́, Wàá jókòó, wàá wò àyíká.
Are you listening to me?
Ṣó ń tẹ́tí sí mi?
This type of area, there's the type of building that fits it.
Àwọn ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ fún àdúgbò ọ̀tọ̀ọ̀tọ̀.
If you don't sit down to look at this area now that we are having a bit of water issue,
Ibi tí omi ti ń dà wọ́n láàmú níbí,
you may have to buy canoe later.
Wọ́n ọkọ̀ ojú omi ló máa padà rà.
Are you listening? Somebody getting what I'm saying?
Ṣé tí mò ń sọ yé ọ?
Because it's not the way it's doing you that you rush to build.
Kò ń ṣe bó ṣe ń ṣe kó fẹ́ kọ́ ló ṣe máa sáré kọ́ ọ.
If that this particular thing were the words of Jesus himself,
Ohun tá à ń sọ yìí, ọ̀rọ̀ Jésù fúnra ẹ̀.
He that will build must first intend.
Ẹni tó máa kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ fẹ́.
Then secondly, you must sit down.
Ẹlẹ́ẹ̀kejì, wàá tún á jókòó.
There sometimes you have to sit down to yourself
Ìgbà míì wàá jókòó ìwọ fúnra ara rẹ.
and ask yourself some serious questions.
Wàá bíra rẹ léèrè àwọn ìbéèrè tó ṣe pàtàkì.
Is somebody getting what I'm saying?
Ṣé tí mò ń sọ yé yín?
You must sit down.
Wàá jókòó.
Know where you are in your building process.
Mọ ibi tó wà níbi kan tó fẹ́ kọ́.
Sit down and evaluate things.
Jókòó. Kó wá yẹ̀ wò dáadáa.
Then number three, according to the scriptures, you must count the cost.
Ẹlẹ́ẹ̀kẹta, gẹ́gẹ́ bí tó wà ní. Wàá ṣèṣirò rẹ̀.
You must count the cost.
Ṣèṣirò rẹ̀.
You must count the cost.
Wàá ṣèṣirò rẹ̀.
One of the things I learned from Evangelist Wale, because he's a building personnel, he's a building person.
Ẹni nǹkan ara nǹkan tí mo kọ́ látọ̀dọ̀ evangelist.
Before you even build at all, you must already know how much, an idea of how much you will spend.
Kí wọ́n tó kọ́lé rárá, O gbọ́dọ̀ ní òye nǹkan tó fẹ́ ná ẹ.
From the beginning to the end.
Láti ìbẹ̀rẹ̀ dé òpin.
Is somebody getting what I'm saying?
Ṣé tí mò ń sọ yé ọ?
It's not as you are building, you now say, "Ah, kò lọ báyìí mọ́, ẹ jẹ́ ká ṣe báyìí."
Bóyá pé when you have started building, you now change the structure.
That's how builders build.
Bí àwọn
You can't change the structure in the process.
O ò lè yí bó ṣe àlàkalẹ̀ tó ti gbé kalẹ̀ kó tún wá yí padà.
Those of us in school,
Ọ̀pọ̀ wa tá wà nílé ìwé, ó wà ní alákọ̀ọ́kọ́.
you are in 100 level. Your final year is already now. You must have the picture.
Ìpín tó máa ṣe kágbá ó ti wà níbi o gbọ́dọ̀ ti Ọ̀pọ̀ wa tí àti
Those of us that are not married, we are going to build a marriage.
Ó máa kọ́ ìgbéyàwó.
You must count the cost of the type of marriage you want to build.
O gbọ́dọ̀ ṣèṣirò irú ìgbéyàwó tó fẹ́.
That's the sitting down part.
Ìyẹn ni ìjókòó.
So in the counting the cost, you will know what you need to add, what you need to subtract.
Wàá wá mọ tó fẹ́ fi kún àbí tó fẹ́ yọ kúrò.
One of my boys, his phone spoiled last week. He's supposed to do a work for me.
So I saw him yesterday.
Mo wá rí i lánàá.
I said, "What happened to your phone?"
Mo ní kí ló ṣe fóònù ẹ̀?
He said The phone fell down.
Ó ní fóònù yẹn jábọ́.
So he said he need 15,000 something like that.
Ó ní kò ní di 15.
He said that, do you know that because of that 15,000,
Ó kí a mọ̀ pé torí 15,000 yìí,
from his meal, from 101,
láti oúnjẹ ó wá sọ di ẹ̀kan lóṣù.
it's 101 before due to Tinubu and his family member. It's 101 before.
Tẹ́lẹ̀ 101.
Now, because he wants to do the phone, he has to move it to 001.
Torí kó fẹ́ ṣe fóònù, ó wá fi sí òdo òdo ọ̀kan.
So that zero, sometimes he will drink garri inside.
Nínú ẹ̀kan yẹn á kàn jẹ á mu gàrí nínú ẹ̀.
Is somebody getting what I'm saying?
Ṣé tí mo sọ yé ọ?
So I have to tell him that, are you the one using the phone or is the phone using you at this point?
Wọ́n á wò pé ṣé wọ́n ló ń lo fóònù yìí ni àbí fóònù ló ń lò ẹ̀?
He said he has drink garri to the point now that it's affecting his vision.
Ó ti mu gàrí débi pé ojú ò ríran dáadáa mọ́.
What am I trying to say?
Kí ni mo ń gbìyànjú láti sọ?
When you count your cost, you will know what you have to reduce.
Tó bá ṣe ìṣirò, wàá mọ tó yẹ kó o já kulẹ̀ nínú ẹ̀.
You will know what you have to let go of.
Wàá wo ohun tó yẹ kó o gbé jù lẹ̀.
You will know what you need to add.
Wàá mọ ohun tó yẹ kó o fi kún.
Some of us, this prayer level that we are doing, that we are in now,
Ọ̀pọ̀ wa inú àdúrà tá à ń sọ nú ẹ̀ yìí,
this prayer level that we are in now,
pé àdúrà tá a wà nú ẹ̀ kò lè kọ́ nǹkan kan.
it cannot build anything. Let's not lie to ourselves.
Ẹ má jà tanra wa.
Some of us, this Bible study level that we are in now,
Nípa ẹ̀kọ́ Bíbélì tá a wà nínú ẹ̀ yìí,
say read our Bible is Sunday, Sunday medicine.
Ṣáwa tó jẹ́ pé ọjọ́ ìsinmi nìkan kò lè kọ́ nǹkan kan.
It cannot build anything. Some of us don't fast until the church declare fasting.
Ọ̀pọ̀ wa ò ní gbàwẹ̀ àfi tí wọ́n bá sọ tí bàbá bá ní ká gbàwẹ̀.
It cannot build anything.
Kò lè kọ́ nǹkan kan.
So you have to tell yourself the truth.
O gbọ́dọ̀ bára ẹ̀ sòótọ́ ọ̀rọ̀.
For this type of life that I want to live,
Irú ìgbé ayé tí mo fẹ́ gbé yìí, kí ni nǹkan tó máa ná mi?
what is the cost? Jesus told his disciples, "He that will follow me must first deny himself and must carry his cross daily."
Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn, ó ní àwọn tó máa tẹ̀lé mi, ó gbọ́dọ̀ sẹ́ ara rẹ̀, Ó gbọ́dọ̀ gbé àgbélébù rẹ̀ ní ojoojúmọ́.
Building a relationship with God even has a cost.
Kí báyìí ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run gan ó ní ìdíyelé.
So how about building your own life?
Ká má tí sọ kíkọ́ ayé tiẹ̀.
So number one, you must intend to build.
Alákọ̀ọ́kọ́, O gbọ́dọ̀ pinnu láti kọ́.
Number two, you must sit down
Ẹlẹ́ẹ̀kejì, o gbọ́dọ̀ jókòó
to evaluate the situation and the level that you are in.
láti yẹ ohun kòló.
Then number three, you must count the cost.
Ẹlẹ́ẹ̀kẹta, o gbọ́dọ̀ ṣèṣirò.
It is in counting the cost that you will know where you are rich and when you are poor.
Ibẹ̀ ló ti máa mọ̀ bóyá olówó ní àbí ó kù díẹ̀ káàtó fún ẹ.
I hope you know that riches is not just about money.
Mo rò pé o mọ̀ pé owó níní nǹkan kò ṣe pé nípa owó nìkan.
When God, I was listening to a sermon, when God was about to build the world,
Nígbà tí Ọlọ́run fẹ́ kọ́ ayé,
they did not mention money there.
Wọn ò dárúkọ owó nú ẹ̀.
Sometimes riches is the state of your spirit.
Ìgbà míì ọrọ̀ ọkàn rẹ ní.
Sometimes riches is the quality of people around you.
Ó ní ṣe pẹ̀lú àwọn èèyàn tó wà ní àyíká rẹ.
Sometimes riches is the quality of your spiritual life.
Ìgbà míì ìgbé ayé ẹ̀wẹ̀ Ẹ jọ̀ọ́, ẹ dìde dúró.
Please, can you rise up on your feet?